Ọmọ tí yóò ṣẹ̀yìn dé wá o, ọmọ ọmọ o, ọmọ ọmọ. Mo kí gbogbo wa káàbọ̀ sí kíláàsì lónìí. A kú bójú ọjọ́ ti rí, ẹ̀ẹ́dì ọdún bí. Èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, ọ̀rẹ́ èdè yín àti olùkọ́ èdè Yorùbá yín. Mo kí wa káàbọ̀ sí kíláàsì lónìí. Èmi náà ni Dúdúyẹmí, ẹni tẹ́ ẹ ti mọ̀ bíi ẹni mowó. Ǹjẹ́ kí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní kíláàsì lónìí? Òun ni orin ìrẹmọlẹ́kún. Orin ìrẹmọlẹ́kún èyí tí àwọn olóyìnbó ń pè ní lullaby. Lullaby. Orin yìí òun ni a máa fi ń rẹ àwọn ọmọ lẹ́kún nígbà tí wọ́n bá ń sunkún. Bóyá ìgbà tí ebi ń pa wọ́n, tí ìyá wọn ò tí tètè fún wọn ní oúnjẹ, tàbí nígbà tí wọ́n bá fẹ́ sùn tí wọ́n ń ṣe ìjàngbọ̀n, tàbí nígbà tí ìyá wọn bá gbé wọn sílẹ̀ tó ń ṣe iṣẹ́ kan tàbí òmíràn lọ́wọ́ tí kò jẹ́ kó ráàyè mójútó wọn, tí ọmọ wa ń tipasẹ̀ bẹ́ẹ̀ tí ó ń sunkún. Àwọn orin wo la máa ń kọ tí a máa fi ń dá ọmọ tó ń sunkún bẹ́ẹ̀, tí a máa fi ń dá lára yá, tí yóò fi dákẹ́? Bóyá oorun ló fẹ́ sùn ni tí yóò fi lè tètè sùn, tàbí ó ń retí oúnjẹ tí ìyá rẹ̀ ó fi ṣe oúnjẹ tó fẹ́ fún un tí yóò fi sè tán. Irú àwọn orin wo ni a máa ń kọ fún wọn? Gẹ́gẹ́ bá sì ṣe mọ̀ pé orin, ìlù àti ijó ó jẹ́ ohun tí a lè yà sọ́tọ̀ kúrò nínú àṣà Yorùbá. Nítorí ìran aláfẹ́ ni wá, agbáfẹ́, ayáyì lọ́pọ̀lọpọ̀. Nítorí náà orin ó ṣe pàtàkì jùlọ nínú àṣà wa. Orin onírúurú ohun la sì ní orin fún, àti onírúurú orin òun ló sì wà ní inú ẹ̀yà wa, ẹ̀yà Yorùbá. Gẹ́gẹ́ bí mo ti wá sọ, orin ìrẹmọlẹ́kún òun ni ohun tí a yẹ̀wò lónìí. A ó kọ́ àwọn orin ìrẹmọlẹ́kún kékeré bíi mẹ́ta kan ní kíláàsì lónìí kí a tó mú ẹ̀kọ́ yìí wá sí ìdánidúró. Màá fẹ́ kí a tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ kí a gbọ́ àwọn orin yìí dáradára. Ẹ máa bá mi ká lọ. Orin àkọ́kọ́ tí a ó kọ́kọ́ yẹ̀wò ni ọmọ mi ò akúrú bété kúrú bété, ọmọ mi ò akúrú bété kúrú bété, bí òkú o máa raṣọ fún ọ, bí òkú o máa rẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọrùn ní sọmọ lóge. Ọmọ mi ò akúrú bété kúrú bété, ọmọ mi ò akúrú bété kúrú bété, bí òkú o máa raṣọ fún ọ, bí òkú o máa rẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọrùn ní sọmọ lóge. A rí wípé orin yìí kò kàn ṣàdédé tún rẹ ọmọ lẹ́kún, ó tún ń fi èrò rere tí ìyá tí ó ní sí ọmọ yìí, àwọn nǹkan mèremère tí yóò ṣe fún tí ọmọ yìí ò bá kánjú padà sí ọ̀run, tó dàgbà tó di ògbó. Ó ní òun ó ra aṣọ fún, òun ó ra ẹ̀gbà ọrùn fún. Bí orin alákọ̀ọ́kọ́ ti lọ nìyí. Orin ẹlẹ́ẹ̀kejì òun nìyí. Ta ló bá ń bọ́ ọmọ wí o? Àdékúdékú o, ìyá rẹ̀ ló bá wí o. Àdéǹdékúdékú o, ta ló bá ń bọ́ ọmọ wí o? Àdéǹdékúdékú o, ìyá rẹ̀ ló bá wí o. Àdéǹdékúdékú o, ta ló bá ń bọ́ ọmọ wí o? Àdéǹdékúdékú o, ìyá rẹ̀ ló bá wí o. Àdéǹdékúdékú o. A ti rí báyìí. Eléyìí náà jẹ́ orin tí a fi ń rẹ ọmọ lẹ́kún ní ilẹ̀ Yorùbá. Orin ẹlẹ́ẹ̀kẹta òun nìyí tó jẹ́ orin ìrẹmọlẹ́kún. Ó tó o kòrókó, ó tó o kòródò, tó bá jí àgbọ̀ ọbẹ̀ kaná, àjẹ̀bá tán á ṣe kùn rondo. Ọmọ ẹlẹ́bà, ọmọ ẹlẹ́bà tí ń jẹ̀yìn àwo. Ó tó o kòrókó, ó tó o kòródò, bó bá jí àgbọ̀ ọbẹ̀ kaná, àtẹ̀bà tán á ṣe kùn rondo.
Ọmọ ẹlẹ́bà, ọmọ ẹlẹ́bà tí ń jẹyin àwo. A rí eléyìí náà, òun náà jẹ́ ọ̀kan lára àwọn orin ìrẹmọlẹ́kún ní ilẹ̀ Yorùbá. A rí pé gbogbo àwọn orin yìí, òun náà ni ó bá àwọn ọmọ tí ọmọ kéékèèké tó jẹ́ ìkókó, òun náà ni ó bá wọn wí. Nígbà tí a bá sì ti ń kọ orin yìí fún àwọn ọmọ, a rí pé wọ́n á dákẹ́ ẹkún tí wọ́n ń sun, bóyá wọ́n á sùn tàbí oúnjẹ tí wọ́n fẹ́ á ti dé. Ǹjẹ́ àwa náà wá lè gbìyànjú láti kọ àwọn orin yìí pẹ̀lú wa báyìí bí? A ní rí jù báyìí lọ ní kíláàsì lónìí. A fẹ́ kí a gbìyànjú láti kọ́ àwọn orin yìí.